Èèmọ̀ lukusu pẹ́bẹ́ ń pẹ̀bẹ́. Àrà mẹ́rìírí mo lórí olóńgbò lórí àtẹ Àwíkòǹkò. Ṣé ẹnu mi ò ti dẹnu àṣẹ báyìí? Torí pé ń jó ní tá ń sọ̀rọ̀ ní tí mo kọ́ sọ ni pé bí wọ́n bá béèrè owó, wọn ò ní dárúkọ mílí, bílí ni wọ́n ó béèrè. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ló kú ṣeré. Bílí wọ́n béèrè lọ́wọ́ wa, wọ́n tún wá béèrè àwọn nǹkan kan. Kọ́lọ̀ ó ṣàánú wa, kọ́lọ̀ nínú àánú ẹ̀ fúnra lára ẹ̀ kó ṣàánú wa, kọ́lọ̀ ó ṣàánú àwọn ọmọ tí ń bẹ ní akóló àwọn ajínigbé wọ̀nyí. Ohun tí wọ́n ń béèrè lọ́wọ́ ìjọba, ẹ jẹ́ kámi àtẹ̀yìn ọjọ́ dáhùn. Ṣé yóò rọrùn láti fi kalẹ̀ fúnjọba? Àwọn èèyàn kàn fẹ́, wọ́n rí lè fẹ́ treat fuck up Ṣèyí Mákindé ni. Kémi Àkàndá ọmọ sọ sakata pàrà pé ó wà political. Ah. Nàìjíríà ńlẹ́ orílẹ̀-èdè mi ọ̀wọ́n, ìlú tá a ti ń ká àwọn ọmọ ọdún 2, ọmọ ọdún 3, ọmọ ọdún 4 sínú igbó, tá a ti ń sun àsùnnára nígboro. Nàìjíríà ńlẹ́ orílẹ̀-èdè mi ọ̀wọ́n, ìlú tá a ti fẹ̀mí èèyàn ta káìtì pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú. Nàìjíríà ńlẹ́ o, orílẹ̀-èdè mi ọ̀wọ́n, ìlú tá a fi wàrà tó yin púpọ̀ dá lọ́lá, but unfortunately àwọn èèyàn tí ń bẹ nínú ẹ̀ ò rí wàrà mu, wọn ò róyin lá. Àjẹ dídùn kíkorò là ń jẹ lójoojúmọ́. Bẹ́ẹ̀ bá wò dáadáa, láti bí ọjọ́ bíi mélòó kan, láti bí ọ̀sẹ̀ bíi mélòó kan, láti bí oṣù bíi mélòó kan, láti bí ọdún mélòó bíi mélòó kan, ròyìn ìbànújẹ́ là ń gbọ́ ní Nàìjíríà. Sáwa náà ò tiẹ̀ ní gbọ́ ròyìn dáadáa ni. Gbọ́ Ọlọ́run, ọjọ́ wo la ṣèyí dà láì kìí ṣe ṣèyí dà tó kiri ẹ̀ mẹ́bọ? Ọjọ́ wo la ṣe léyìí dà, ìwọ Ọlọ́run? Ṣé lóòótọ́ wọ́n fún àwọn gómìnà Ṣèyí Mákindé ní condition bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ bá gbàgbé, ńgbà tí wọ́n ní wọ́n negotiate pẹ̀lú government, ntẹ́mi Àkàndá sọ ńjọ́ náà lọ́hùn-ún òun ni wípé n tó fi wúwo lẹ́nu ìjọba láti sọ síta pé kíní ọ̀hún lágbára. Mo ní bílí ni wọ́n béèrè, wọn ò ní béèrè mílí. Mo ní àwọn nǹkan tí ó sì rọ̀ mọ́ yóò jẹ́ nǹkan tó lágbára tí yóò so ìjọba lápá, tí yóò so ìjọba lẹ́sẹ̀. Bàbá wa la fẹ́ dọ́gba àlùmọ̀kọ́rọ́ yín, àfẹ́ ṣe bí ìjọba, àfẹ́ fọ̀nà míì gbà wọn ọmọ yìí sílẹ̀. Ṣé yóò rọrùn bẹ́ẹ̀? Ṣé àwọn kẹ́mi ò kì í sọ̀jọ̀gbọ́n? Mò ń béèrè lọ́wọ́ ẹ̀yin ọ̀jọ̀gbọ́n ni o. Ṣé yóò rọrùn bẹ́ẹ̀? Ṣe mọ̀ wípé kókó ń tá a fi ṣe gbogbo nǹkan wọ̀nyí, ẹ̀mí àwọn ọmọdé yìí, ẹ̀mí àwọn olùkọ́ wọn ńlá ló jẹ wá lógún. And as far as I'm concerned, mi ò rò pé ọkùnrin tún ṣẹ́kù nínú àwọn olùkọ́ wọn mọ́. Àwọn obìnrin làwọn olùkọ́ tí wọ́n kó púpọ̀. Ẹ dákun èèyàn mi, bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ máa bá mi share program yẹn. Lẹ́kan Wonder, I cite you, my brother.
Nàìjíríà lé orílẹ̀-èdè mi ọ̀wọ́n, ìlú tá a ti ní nǹkan gbádùn, ìlú tí ò sí nǹkan dẹ̀rùn, ìlú tá a ti lólórí débi tá a sọ pé lórí gidi. As far as I'm concerned, we don't have leaders in Nigeria, we only have dealers. They are just trading us for anything, not only for money. They trade us, trade our destiny for power, for political offices, for connection, for oil blocks, for the goodies of their children. Sáwọ̀ wálé ayé ni. Mo wò nǹkan lẹ́nu lẹ́nu lọ́lọ́ yìí. Wọ́n di primary. Mọ̀ ń bọ̀ o. Èmi àti ẹ tá a máa yọra wa lẹ́nu, tá a nísinmi, tá a sì fúnra wa ń sinmi. Wọ́n di primary ní Delta State. Máa gbọ́ o, ọmọ Àbòrí, ọmọ Ìdúàgà àti ọmọ Ifeanyi Okowa, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ti ṣe gómìnà ìpínlẹ̀ Delta rí. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n wọlé ìbò primary nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress. Lo and behold, ká níbi torí wa ti pé tọpọlọ wa ṣiṣẹ́. Mò ń sọ àwa mẹ̀kúnnù. Ǹjọ́ yẹ kẹ́nì kó ti ṣe gómìnà kọ́mẹ̀ ó tó jáde fún kánsílọ̀ lásán ká tún dìbò fún? Níbi tọpọlọ wa ò ti pé, torí wa ò ṣiṣẹ́ dáadáa, ntọ́ yẹ ká sọ ni pé owó tí bàbá ẹ kó ẹ lọ́ máa ná, ẹ máa pín fúnra yín. But lo and behold, àwọn yóò tún dìbò fún wa o. Bóun náà ṣe wọlé primary? They wọlé primary because they have the money, and that is the reason why they wọlé primary. That is the reason why tíyà olódì wa òfin ní lópin kọ́lọ́ mọ̀jà jìyà kú. Òótọ́ ọ̀rọ̀ máa ń korokoro bí ìjogbo. Bí wọ́n bá dín ìpínlẹ̀ Ọ̀yọ́, báwọn èèyàn bí wọ́n ṣe wọlé náà nu. Anybody tó ti dípò òṣèlú, mo ti ṣe senator rí, ìpín mọ̀lẹ́bí tí ló ti gbà wọn for years, forever. Kò sí ní tó lè mú ní kọ́mọ rí ọ wá díje. Ọlọ́run dáríjì mi, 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 Ọlọ́run dáríjì mi o, astagfirullah. Kan sọ pé ọmọ Arẹ́gbẹ́ṣọlá tó wá díje fún governor, àbí kó wá tó díje fún nǹkan kan. Kan sọ pé ọmọ Oyinlọ́lá tó fẹ́ díje fún nǹkan kan. Kan sọ pé ọmọ Ọbásanjọ́ tó fẹ́ díje fún nǹkan kan. Kan sọ pé ọmọ Bọ́lá Tinubu tó fẹ́ díje fún nǹkan kan. Stupidity nu o. A jẹ́ pé àwa tó kù a fẹ́ nísinmi, a sì fẹ́ láyé ìgbádùn kankan. Yes, I'm saying it categorically. Pé Ṣèyí Tinubu fẹ́ díje fún nǹkan kan, ẹ tún wá dìbò fún. Ọpọlọ wa ò ṣiṣẹ́ dáadáa. Ẹ jẹ́ kí Ṣèyí ọ lọ wáṣẹ́ mi ṣe. Bàbá ẹ̀ ti jẹ gómìnà fọdún 8, bàbá ẹ̀ ṣe senator, ìyàwó bàbá ẹ̀ ṣe senator, bàbá ẹ̀ ní bẹ lórí àlééfà oyè lọ́wọ́, káwọn ọmọ wọn lọ jókòó síbì kan. But lo and behold, wọ́n bá ti kó kinní ta wíì jáde, wọ́n wọlé síbi tán bá ń lọ. Ṣùgbọ́n ká níbi tí ọpọlọ wa ti ṣiṣẹ́, sense wa ṣiṣẹ́ dáadáa, kò yẹ kí nínú owó tún láǹfààní àti dépò òṣèlú mọ́. Wọ́n gbọ́ o. Victor Chimezie Iweatu, the daughters of James Ibori, Uduaghan and Ifeanyi Okowa, all former governors of Delta State, have all won APC primaries in Delta State. Mọ̀ gbọ́ o, Ibori's daughter òun wọlé primary House of Representatives. Uduaghan daughter ó wọlé House of Assembly ní state. Okowa's daughter ó wọlé House of Assembly. Think about that for a moment. While you are busy doing otinku and running damage control for politicians, they have been quietly and deliberately positioning their children to inherit political power. Bẹ́ẹ̀ bá wò dáadáa, ẹ rí i pé Segment kan náà ni wọ́n ń rule wa látọdúnmọdún. Wọ́n ń recycle ẹ̀ láàrin ara wọn, wọ́n invent ọmọ wọn síbẹ̀. Àwa ń argue and defend wọn. Bóyá n ti ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́ nísìnyí, bóyá ó lè ta wá jí, bóyá ó lè ta yín jí, bóyá ó lè ta wọ́n jí, bóyá ó lè pe ọpọlọ wa padà sílé. Possibly, I don't know. The same set of people jẹ́ ń open brain ẹ̀. Ọbásanjọ́ ti ṣe gómìnà, ó ti ṣe ààrẹ ìjọba ológun 1975 to 1979. Buhari ti ṣe ààrẹ ìjọba ológun 1983 àbí 1984, 1983, 1983 to 1985, kí Babangida tó dìtẹ̀ gbàjọba. Ọbásanjọ́ tún wá padà wá lásìkò ìjọba olórí alágbádá, ó tún sọdún 8. Buhari tún padà wá lásìkò ìjọba alágbádá, ó tún sọdún 8. Tí wọ́n ń dì wá ni. Bọ́lá Tinubu ti ṣàárẹ̀, ó ti ṣe gómìnà fọdún 8, ó ṣe senator mọ́ ti ẹ̀ parí ẹ̀. Ìyàwó ẹ̀ sí senator, ó ń ṣàárẹ̀ lọ́wọ́ báyìí nísìnyí, yóò tún sọdún 8. Ọmọ ẹ̀ ó tún wá padà wá bí kò sí wàhálà, kò sí problem. Now, ọ̀rọ̀ nípa ti àwọn ọmọ wa, àwọn ọmọ ọlọ́mọ táwọn ajínigbé gbé ní agbègbè Ògbómọ̀ṣọ́, eléyìí ló gbé mi wá. Ṣùgbọ́n ròyìn tó tún yani lẹ́nu òun náà ni pé ìjẹta ní Tuesday, lọ́jọ́ Tuesday, àwọn terrorists wọ́n tún kọlu immigration office l'Ógbómọ̀ṣọ́, wọ́n tún kó wọn níbọn lọ́nbẹ̀. Nbẹ́yìn náà gbọ́rọ̀ yìí. Suspected gunmen on Tuesday night attacked an office of the Nigeria Immigration Service in Ògbómọ̀ṣọ́, Oyo State, carting away weapons belonging to officers on duty. Ẹ kò bọ́dẹ lójú oorun, bó ní gba ọfọ̀ níyè yóò pòórá. Ṣe ríbi tá a bá lè ara wa dé? Àwọn kinní ọ̀hún ti wọlé sí wa lára. Àwọn olórí burúkú kan tó wá ń mú wọn, wọ́n tó ń record fídíò láwọn títí wọ́n ta fúnra lára wọn, tọ́yẹ́ gbígbà tán bá kọlù wọn, àwa ó panu mọ́, àní sọ nǹkan kan pa ẹ̀. Èmi ìfúnra lára mi ń panu mọ́, mi ní wí nǹkan kan nípa ẹ̀. Gbogbo agbègbè tẹ́ ẹ ti rí wọn mú, tẹ́ ẹ tó ń polongo wọn síta, because bẹ́ẹ̀ ṣe polongo wọn síta ńlọkàn wọn ti balẹ̀ pé kò sí nǹkan kan tẹ́ ẹ fẹ́ ṣe fáwọn mọ́. Gbogbo bẹ̀lẹ́ ti rí dààmú o. Bó bá wù yẹn sá kò ńlé fún àbáńdí, bó bá wù yẹn dúró tì wọ́n kí wọ́n mọ̀ wípé kíjìpá ìsáwọ́. Ṣe gbọ́ condition tí wọ́n ní wọ́n fún ìjọba? Ok, ẹja gbélé iná. The attack reportedly occurred at about 10 p.m., causing panic among residents of the area. Sources familiar with the incident disclosed that the assailants stormed the facility and overpowered security personnel before making away with their firearms. An immigration officer who pleaded anonymity, ńgbà tí nǹkan bá ṣẹlẹ̀ báyìí náà mọ̀ ẹgbẹ́, ẹ má dárúkọ mi o, ẹ má dárúkọ mi o, because he was not authorized to speak on the matter. Well, bí iléeṣẹ́ ológun ṣe rí nu, ẹni tó bá jẹ́ agbẹnusọ wọn nìkan ni ó sọ̀rọ̀. Confirmed the incident in a message sent to Daily Trust on Wednesday evening. The officer, however, did not provide further details regarding the number of attackers involved or whether any casualties were recorded during the operation. As of the time of filing this report, authorities had yet to issue an official statement on this incident. Ṣùgbọ́n gbogbo ará Ògbómọ̀ṣọ́ ló ń gbé ta wípé wọ́n kọlu Ògbómọ̀ṣọ́ o. Ìròyìn ọ̀hún sì tàn káàkiri orí ìtàkùn ayélujára. Àwọn officer ò ní sọ nǹkan kan tiwọn. Ẹ wo tìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ wo ọjọ́ tí wọ́n ti ń negotiate pẹ̀lú wọn lábẹ́lẹ̀. Gọ́ọ̀mẹ̀ntì ń negotiate pẹ̀lú àwọn jàǹdùkú lábẹ́lẹ̀, àárí wọn mú. Ẹ máa gbọ́ condition tí wọ́n fún wọn allegedly o. Ṣèyí Mákindé ò tí ì jáde kó pé bẹ́ẹ̀ ni o, àbó ti jáde ni.
Ẹ̀yin tẹ́ bá rí i pé Ṣèyí Mákindé ti jáde, ó ti issue statement pé ní tí wọ́n ní káwọn mú wa lélẹ̀, but allegedly wọ́n ní wọ́n láwọn gba ₦1 billion. ₦1 billion ń ẹ̀ lè kó wá in cash o, ń bolẹ́ kó wá, ẹ̀ rè san sí àkáǹtì kan ní Republic of Benin. Lẹ́yìn ẹ̀, ẹ wá wá ọ̀sàrà Hilux méjì tó tuntun ṣáṣá tí yóò múṣẹ́ wọn yá, ẹ pèsè ẹ̀ kalẹ̀. Ṣe wá ráwọn bandit tẹ́ ẹ ti arrest tẹ́lẹ̀ tí wọ́n wà lọ́gbà ẹ̀wọ̀n lágodi tàbí ní Abolongo, ẹ tú wọn lẹ̀ o. Ẹ wá ṣe àtúnṣe sí òfin ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ó fààyè gbà wọn bandit, tí yóò mú ìrọ̀rùn àti ìdẹ̀ra bá wọn nínú ìpínlẹ̀ Ọ̀yọ́. Èwo nínú ẹ̀ ń ló convenient fúnjọba lọ́dọ̀ èmi àti èwo nínú ẹ̀? Yeah, ₦1 billion to be paid into an account in Benin Republic. Release of other bandits currently held in Agodi and Abolongo prisons. Two Hilux vehicles. Amendment of certain Oyo State laws to suit their interest. So, èwo nínú ẹ̀sà, èwo nínú ẹ̀mọ̀? Bó bá jẹ́ gbẹ̀yìn ni Ṣèyí Mákindé, èwo nínú tí wọ́n kà kalẹ̀ lẹ́lẹ́ mú ṣe? 1 billion fún terrorist, two Hilux vehicle, eléyìí ò nira. Ṣùgbọ́n mélòó làwọn ọ̀daràn tí wọ́n jọmọ ẹgbẹ́ wọn tó wà lágodi, tó wà lábólóńgó? Bó lẹ́ sì dá wọn lẹ̀, ń bo lẹ́ kó wọn lọ? Ẹ kó àwọn ọ̀daràn kúrò lágodi nínú ìgboro Ìbàdàn, ẹ lẹ́ fẹ́ lọ dà wọ́n lẹ̀, ń bo lẹ́ dà wọ́n sí? Ṣé fi mọ́tò tí ó gbé wọn lọ? Ẹ fi mọ́tò tí ó gbé wọn lọ sí ńbo ni wọ́n gbé wọn lọ? Kánò ní àbí Kaduna àbí Màídúgùrí àbí Makurdi àbí Borno àbí Republic of Benin? Àkáǹtì wo ni wọ́n san sí Republic of Benin? Bó ni wọ́n ṣe gbà á sáwọn Fúlàní Republic of Benin ńlọ́wọ́ ajá wa lólè Nàìjíríà? Tàbí bọ́n bá ti dé Republic of Benin, ọkàn wọn balẹ̀. Ńbo ni wọ́n gba ₦1 billion sí? Èmi ń béèrè ìbéèrè ni o. So Hilux méjì yẹn, ńbo lálọ́ bá wọn gbé sí? Ibo ni wọ́n bá wa kó àwọn ọmọ kéékèèké yìí sí? Sáà ní fáwọn ọmọ ọlọ́mọ rúbọ. Torí mo rántí ńgbà tí wọ́n káwọn ọmọ Chibok ń jò ní, mo ráwọn èèyàn tó mú wá gẹ́gẹ́ bí àbá pé ẹjá gbàgbé àwọn ọmọ fún wọn. Lóòótọ́ a fẹ́ gbàgbé ẹ̀, àfẹ́ gbàgbé ẹ̀, gbogbo àwọn ọmọ náà náà padà kó lọ. Wọ́n fẹ́lẹ̀ tí wọ́n fẹ́, wọ́n tà yìí tí wọ́n tà. Àmọ́ là lórí àwọn ọmọ Chibok dòní, 200 and something children náà kó mẹ́ o. Àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n ń bẹ́ẹ̀ nù gbó wọn yìí, sáàfì wọn ṣètùtù ní bóò ni wọ́n ṣe rí, bóò ni yóò ṣe rí lára àyà wọn àti bàbá wọn. Àwọn tíṣà tí ń bẹ́ ń bẹ̀, sáfà wọn náà rúbọ ni. Ẹ̀bọ̀ kínni? Kí lẹ̀ṣẹ̀ wọn? Kí lẹ̀ṣẹ̀ àwọn tíṣà? Pé wọ́n lọ sẹ́nu iṣẹ́ òòjọ́ wọn, ṣé ènìyàn elénu náà lọ̀ràn tí wọ́n dá? Àwọn ọmọ ọlọ́mọ pààtì wọ́n lọ léèwé. Ìwé orí burúkú wo náà là ń kọ́ ní Nàìjíríà? Can I tell you one fact? Ìwé tá à ń kọ́ ní Nàìjíríà kò padà wúlò fúnlé ayé wa. Lẹ́yìn kọ́ ọmọ ọmọ kọ́kọ́ ọmọ ọmọ kà. Àwọn ọmọ tí wàá ń kọ̀wé lóko, kí ni wọ́n fìwé ọ̀hún dà? Ọlọ́run dáríjì mi o, astagfirullah. Dọ̀sí mi pé bọ́n bá ti jáde ìwé yìí, iṣẹ́ ti ń bẹ ńlẹ̀ fún wọn tí wọ́n fi ṣe. Lo and behold, lẹ́yìn tán bá kà á tán, kí wọ́n má fà á já.
Wọ́n padà wá fà á já láàrin ìgboro pẹ̀lú àwọn èèyàn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni. Majority wọn ti ń bẹ lábúlé ko, bóyá sí àgbẹ̀ náà ni wọ́n padà fi ṣe gbẹ̀yìn. Eléyìí ò yìí ṣe pé kì í ṣe pé èèyàn ń ru aburú sọ́mọlàkejì, reality ni. Gbogbo ẹni tí ń kàwé nìsín kọ́ ni ó fìwé sóríire, gbogbo wọn kọ́ ni wọ́n fìwé jẹun, including my own children. Let me put it that way. Bóyá yẹn lè relief ẹ díẹ̀, ó fi mọ̀ pé fact l'Awikonko ń sọ. Gbogbo àwọn tí ń kàwé lónìí kọ́ ni wọ́n fìwé jẹun, including my own children. Gbogbo ẹni tí ń kàwé kọ́ ni ó ṣoríire. Nínú àwọn tí ń bẹ ń léèwé lọ́wọ́ nísìnyí, tó wà ní yunifásitì lọ́wọ́ nísìnyí, olóṣó ń bẹ láàrin wọn, jìgólò ń bẹ láàrin wọn, ntí ó padà jalè ń bẹ láàrin wọn, oníjìbìtì ń bẹ láàrin wọn, pásítọ̀ ń bẹ láàrin wọn, ìmáàmù ń bẹ láàrin wọn. Ẹni tí ò ní parí ẹ̀kọ́ ẹ̀ tí ó fi kú ń bẹ láàrin wọn, ẹni tí ó sì parí tiẹ̀ tán kó tó kú ń bẹ láàrin wọn, ẹni tó jẹ́ pé ẹnu ìwé náà kù sí ń bẹ láàrin wọn, ẹni tó jẹ́ pé torí ìwé kíkà náà ni ó kú ni ó fi kú ń bẹ láàrin wọn. So ta ló làkáǹtì yẹn mo ti béèrè. So ìwé ta la ti àwọn ọmọ ọlọ́mọ lọ sí, bọ́mọ mi ò bá lọ, á fẹ́ fi pankẹ́rẹ́ bẹ́ẹ̀dì orí ẹ̀. Mọ́ mi lọ skul lónìí pé ń bo á fi pankẹ́rẹ́ sìn délé ìwé. Sango Ọ̀tà ni mọ́tò ti pa àwọn akẹ́kọ̀ọ́ kan, tipa ní junction Plaza lọ́dún náà lọ́hùn. Tírélà gun kọ́lífẹ̀tì ló pa àwọn ọmọ ọlọ́mọ mọ́ bẹ́ẹ̀. Níyà ọmọ kan bá kéde ló bá lọ́mọ ń sọ pé òun ò fẹ́ lọ skul lónìí o. I was there ni wọ́n sọ̀tàn fún mímì kánú pépà. Bó o jorí àwọn oúnjọ́ náà ó sunkún. Àwọn tí bá ń wò mí tó bá wà ní Sango Ọ̀tà, wọn á rántí dáadáa ìdá 1999 ọ̀yà 2000 2001 ní junction jọjú tó opposite junction Plaza. So kí ni tí mo fẹ́ mú jáde ńbẹ̀? Nìyá yẹn ń sunkún wọ̀rù, ọmọ méjì àbọ̀ ọmọ mẹ́ta lọmọ ẹ̀ ń bẹ̀ o. Ló ń pé wọ́n sọ pé àwọn ò fẹ́ lọ skul, òun force wọn lọ ní o. Bàbá rínú àwọn ọmọ eléyìí náà pé kí ló fẹ́ yà, ò fẹ́ lọ skul. Our parents nowadays à ń waste owó rẹpẹtẹ lórí education tí ò ní outcome. Kò ní outcome, kò sí ìrètí kankan fún. Brothers, lẹ́yìn kọ́ mọ́ mọ̀ kọ́kọ́ mọ̀ ká. Why? Majority wọn tán wà nílé ìwé lónìí, wọn ò mọ tán lọ kọ́ ń bẹ̀. N tó jókòó class n tán kọ́ ń bẹ̀ òye. Majority ò fọkàn sí eré palẹ̀ lòmíì lè lọ ṣe nínú kíláàsì mi ò mọ chat ń bẹ̀. So, like I said, education has become a necessity in Nigeria. Bẹ́ẹ̀ ni, kì í ṣe compulsory mọ́. Sorry o, kò sí ní tẹ́lẹ̀ fẹ́ ṣe láyè tí ò ní the education, but certain level of education. Mo rọ́ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀, ó ti lé ní 30 something, ó lóun ti ṣe master, òun fẹ́ lọ ṣe PhD. Mo ní mọ̀ ká lọ. Ńgbà gbogbo ọjọ́ bá fi lọ tán lórí ẹ̀, tó tún padà wá bẹ̀rẹ̀ afresh, ojú ẹ̀ wálẹ̀, because kò sẹ́ni tó ràn yàn kankan master nísìn, kò sẹ́ni tó ràn yàn kankan PhD nísìn. Gbogbo ẹ̀ rọrùn fáwọn ọmọ olówó, ọmọ senator, ọmọ gómìnà láti ṣe, because wọn ò retí pé àwọn fẹ́ wá ṣiṣẹ́ ní báǹkì kan tàbí àwọn òṣìṣẹ́ lọ́fíìsì kan. Bàbá wọn ti níṣẹ́ tí wọn ó ṣe ńlẹ̀. Bí wọn ò dẹ̀ níṣẹ́ tán fẹ́ ṣe ńlẹ̀, no matter the establishment tán bá fẹ́, àwọn parent wọn ó finance wọn. Bàbá wọn sá ti rówó kó jẹ. Kò sí gómìnà tí ò ní rówó kó jẹ, kò sí gómìnà náà. Èyí ó ṣe gómìnà fọdún 4 ní Nàìjíríà, ṣe gómìnà fọdún 8 ní Nàìjíríà, ó ti lówó tó fẹ́ ní. Ó ní láti kówó púpọ̀. Bá ti gbé bá ti send allocation fún ọ lẹ́ẹ̀kan, ìwọ dá méjì kó kàn pamọ́. Gbogbo allocation tó kù fún ọ, tó kù tán bá send sí ọ, máa ná lórí ìlú. Ò lè tòṣì mọ́ táyọ̀ fi parẹ́. Kí làwọn ọmọ rẹ̀ wà jẹ? Ó sì fún ọ ní investment, and gẹ́gẹ́ bí governor, o lè solicit fún ọ at anywhere. Kí mọ́ yẹ kákàwé ó gbé mi kúrò lórí point tí mo wà gangan.
Ní wípé èwo nínú condition yìí, bó bá jó òótọ́ lẹ́yìn lè gbà, bó bá jẹ́ pé ẹ̀yin Ṣèyí Mákindé, wọ́n fẹ́ wọ́n ti expose weakness gómìnà Ṣèyí Mákindé, wọ́n expose weakness president of the country. Irọ́ ò dáa, ẹni tí ń pa ò lálàáfíà. Tíjọba ọba ti wà proactive, ní tí máa ń ṣẹlẹ̀ lélẹ́yìí. Àwọn ọmọ kéékèèké, ọmọ 20 something years ní wọ́n ń gbé odidi governor, ní gbódidi ìlú, ní gbódidi president sí condition. Can you just imagine that? Bó lè ṣe feel ẹ? Ẹ rí gbogbo àwọn ọmọ terrorist tán mú káàkiri ìgboro, tán mú lọ́sọ̀gbò, tán mú lẹ́kọ̀ọ́, tán mú ní nǹkan kan yẹn, ẹ rí pé ọmọ kéékèèké ni wọ́n. Kò sẹ́lẹ̀ tó ti pé 30 years nínú wọn. Wọ́n wá ń da gbogbo ìlú rìbá rìbo. Mistress àwọn ọmọ yẹn tó wà ní akóló àwọn kidnappers yìí, kò sí kidnapper yẹn tó tó kan nù wọn, ṣùgbọ́n olóòótọ́ tí ń bẹ lọ́wọ́ wọn, gbogbo tán bá ní kó máa tọ̀ sára, yóò máa tọ̀ sára. Tán bá ní kó máa tọ́ lẹ́lẹ̀ láyọ̀ máa tọ́lá, bìkọ́ bí ọba tọ́lá yóò gbúrò mọ́ lẹ́yìn ẹ̀ nísìn. Táwa ni ó gbèǹjà? Ta ni ó gbèjà rẹ̀? Sórílẹ̀-èdè tá a clamp afẹ́ gbé lélẹ́yìí, sórílẹ̀-èdè táwọn tí ń bẹ nípò ìjọba tán promise wa lélẹ̀. Èmi ń béèrè béèrè ni o, ó jẹ́ kàyéfì sí mi ló jẹ́ kí n máa béèrè. Àwọn ọmọ kéékèèké tán béèrè ₦1 billion, lo and behold, àwọn kan ló wà behind ẹ̀. Àwọn tó mọ value owó ló wà behind ẹ̀. Àwọn tó nífọ̀n tó lé kanna ló wà behind ẹ̀. Àwọn tó mọ bá ṣe lè gba owó yẹn jáde ní Kútọ́nù, ní báǹkì ní Kútọ́nù ló wà behind ẹ̀. But lo and behold, ẹ já béèrè question lọ́wọ́ government. Ṣé tán bá san 1 billion sínú account, wọ́n máa send account number sí? Mo ti rí àwọn tí wọ́n lu jìbìtì lórí WhatsApp, àwọn tó máa send the same irú message yẹn sí mi, wọ́n á ti fẹ́ lé 20 tó máa ní, "Please, I need an urgent help from you. I want to send money to somebody, but I have gotten to the limit of to today's limit, so I will return it tomorrow morning." Bọ́ bá béèrè pé lòun náà fẹ́ kọ́ bá wọn sẹ́yìn, wọ́n lè pé 200,000, wọ́n lè pé 400,000, wọ́n lè pé 250, wọ́n lè pé 190,000. Màá wá kọ́kọ́ béèrè lọ́wọ́ wípé kí ni business èmi àti ẹ papọ̀ tó fi expect pé kí n bọ́ send owó sẹ́nìkan? Torí pé tí n bá fẹ́ bá mi ṣàwàdánù àbí mo fẹ́ drag ẹ̀, mo lè sọ pé ẹ dúró dọ̀la dà ó. Mo sọ pé ó ní ìdí owó yẹn láti send owó yẹn ní ìsìn pápápá. N tí wàá kọ́kọ́ ṣe ni pé màá ní kọ́kọ́ send account number, màá ní kó ń tàn send account number kó tó di pé mo bẹ̀rẹ̀ sí query ẹ̀, ní ti screenshot ẹ̀. Nígbà tí ó bá send account number, yóò jórúkọ ọmọ Yíbò. Wọ́n ti hack account alákàntì. N sọ pé ọmọ Yorùbá ò kì í ṣe o, kò sẹ́ni tí ò kì í ṣe. Wọ́n ti hack account alákàntì. Àwọn account àwọn fans mi náà l'abroad náà máa hack o. Bí ẹni tó wà ní London, ẹni tó wà lamẹ́ríkà, wọ́n á hack account wọn. Wọ́n á máa fi account wọn béèrè owó. Èmi lèmi wà mọ̀ wípé ẹni ò lè tọrọ owó lọ́wọ́ mi. Bí ó bá tọrọ owó lọ́wọ́ mi, yóò ní persuasion. Ẹni yẹn gbọ́dọ̀ lè dárúkọ mi, ẹ Mr. Awikonko, èmi lágbájá lágbájá ni o. Yóò send the voice note, ẹ mo wà ní kinní kan, mo wà ní dilemma, mo wà ní kinní ẹ̀hẹ́n, yóò approach mi. Kì í ṣe pé èèyàn kàn déédéé send owó message sí mi pé kí n bóun send owó sí yàn nígbà tó rí ọ̀dàrú. Màá wá kọ́kọ́ béèrè lọ́wọ́ wípé ta gangan lẹ́ni tó fẹ́ bá sọ̀rọ̀? Ṣé èsì pé mi sọ pé àbí kan mo ti mọ̀ pé 419 ni. Níbi tí mo fẹ́ mú jáde ńbẹ̀ ni pé bí a bá fẹ́, bí gọ́ọ̀mẹ̀ntì bá fẹ́ send owó sí wọn, dandan ni kí wọ́n send account number. After the payment, after the release of our children, ẹ má jẹ́ n sọ ìbẹ́jọ́ ń sọ Yorùbá, lẹ́yìn ìgbà tán bá ti sanwó wọlé, lẹ́yìn ìgbà tán bá ti fi àwọn ọmọ yìí lẹ̀, ǹjẹ́ àtún padà gbégbèsè lórí account yẹn? Àbádéhùn ti wà wípé ẹ má bi wá mọ́ o, ẹ má bi wá léèrè nǹkan kan mọ́ o. Lẹ́yìn tẹ́ bá ti sanwó, ẹ gbà wípé owó ti lọ. Ẹ sọ pé kíni? Ẹ sọ pé ó ti lọ. Làwa náà dẹ̀ wá wò ní wo pé òfò ẹni ìṣẹlòmíì o, ẹ̀já gba kádàrá. Ẹ̀ǹ tí ò gba kádàrá, òun ọgbà kodoro. Ẹ̀já mẹ̀lẹ́mbẹ̀ ká pẹ̀pín, ká gba bọ́lọ̀ ń ṣe wí jálòrí wa gbàǹtọ́lọ̀ ń wí. Àwọn ọmọ yẹn, bí wọ́n bá dá wọn padà, ṣé wọ́n lè dúró sínú abúlé yẹn padà? Wọ́n bí wọn dáa. Èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko fọwọ́ sọ̀yà bẹ́ẹ̀, they no born them well. Tí wọ́n bá padà, tí wọ́n bá dá wọn lẹ̀ lọ́la, wọn lè padà sínú abúlé yẹn mọ́.
Wọn lè lọ sáwọn school yẹn mọ́ láéláé. Àwọn teachers yẹn, wọ́n máa quit iṣẹ́ wọn pátápátá, wọ́n rìn jìnnà kó ń bẹ̀. Meanwhile, àwọn ajínigbé ò lè wá síbẹ̀ mọ́ láti wá jí wọn gbé mọ́, but trauma yẹn kò lè jẹ́ kán dúró ń bẹ̀ mọ́ láéláé. Wọ́n rìn jìnnà ni, wọ́n rìn jìnnà ni. Kò sínú àwọn ọmọ yẹn tẹ́sán pé kó wá lọ school tí ó dá yín lò mọ́ o. Ń bọ̀lẹ̀ ti fẹ́ rehabilitate wọn, torí lọ́kàn wọn mẹ́wàá nù school tán kò ní wọ̀ wọ́n létí mọ́, yóò dàbí ẹni pé wọ́n tó ń bọ̀ wá jí wọn gbé ni. Mo sọ fẹ́ nìkan lánàá, mo lẹ́ni tọ́kàn lọ́mọ o, ń tàn fẹ́ máa sọ bí ọ̀rọ̀ àwàdà, mo ní kó stop ẹ̀. Àwọn ọmọ tí ń bẹ́nu gbó yẹn ni kó béèrè lọ wọn kí wọ́n ṣàlàyé tójú wọn rí fún ọ. Àwọn olùkọ́ wọn tó wà ń bẹ̀ ni kó dọ́gbọ́n béèrè lọ wọn. Ọmọ wípé kò sójú mímu, kò rọrùn rárá o, ká tó yọ ọmọ inú èkùrọ́ sòróró. Yúnífọ̀mù kan ṣoṣo láti bí ọjọ́ tó gùn gbọrọ, láì sáàyè wẹ̀, láì sáàyè pàǹfọyín. Kò sí bọ́ ọmọ ṣe báàdì tó, á lọ lọ́wọ́ mọ́lẹ̀ nínú ilé, á fi búrọ̀ṣì bu ẹnu ẹ̀ dànù. Kò sí bọ́ ọmọ kékeré ó sì fọyín ara ẹ̀ fún rẹ̀ bọ̀, because àwọn ọmọ wa tí wọ́n ti lè máa lọ́wọ́ nísìnyí. Ọmọ 3 years máa fọ fúnra mi, mọ́mí mi, ẹ bá mi mú búrọ̀ṣì mi, máa fọ fúnra mi, máa fọ mọ́, máa fọ mọ́, yóò ṣàfọ̀ nǹkan kan kó ń bẹ̀. Máa ń bọ̀sìnbọ̀sì eléyìí tí orí nǹkan kan fọ̀. Bọ́ bá jẹ́ láyé àtijọ́ tá à ń jẹ pákó ni, bí wọ́n bá jági, wọ́n ó rún lẹ́nu, wọ́n ó fi gbo eyín yọ́ mọ́ díẹ̀. Àwọn kan ní mẹ̀kọ́ àfọ̀n, ẹ̀rẹ́ àwọn báńdí tí ń pààrọ̀ aṣọ lójú yín, ẹ sì mú wọn, ẹ mú wọn má sọ wọn, ẹ wá kó wọn lọ sọ́dọ̀ àwọn òpònú dìgbòlugi kan pera wọn ní OPC reform, OPCR. Àwọn eléyìí wá ń record fídíò, àgbàlagbà sì ń bẹ láàrin wọn. Ndò ní ẹ̀gọ́ wa ó tó ní ò tó ní hùyẹ́ mọ́. So like I said, ìwọ nínú ẹ̀ ní kí gómìnà Ṣèyí Mákindé ó ṣe báyìí. Ìwọ nínú ẹ̀ ní Ṣèyí Mákindé ó ṣe báyìí. Èwo nínú ẹ̀ yóò san ₦1 billion? Èmi sì mọ̀ pé tí ò mú gọ́ọ̀mẹ̀ntì sọ̀rọ̀, condition yẹn lágbára pọ̀. Ṣẹ̀ṣẹ̀ yóò san ₦1 billion? Ṣèyí ọ̀rá Hilux méjì, ṣé wọ́n gbà tòkunbọ̀ àbí tuntun náà ni? Ṣé wọ́n dá wọn terrorist tó ti wà ní Agodi, tó wà lábólóńgó, wọ́n dá wọn lẹ̀ kí wọ́n máa lọ láyọ̀ àtàláfíà, àbí èèyàn kan ní ó wá gbà wọ́n, àbí wọ́n ó kó wọn lọ síbì kan? Ṣé ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́, wọ́n sọ fún wọn, àbórí kó yín yọ. Ọ̀rọ̀ wa dàbí ọ̀rọ̀ Israel àti Hamas. Ọ̀tún mú gbèkùn, òsì mú gbèkùn. Ọ̀yá, ẹ fi 10 lẹ̀, àwa náà fi 10 lẹ̀. Ọ̀yá, ẹ fa àwọn tó kú lẹ̀, àwa náà fa àwọn tó kú lẹ̀. Ṣé ká kọ́kọ́ release tàwọn Agodi, káwọn ẹrú kú yìí kí wọ́n kọ́kọ́ bá wa release àwọn ọmọ kéékèèké, ká wá release tàwọn Abolongo, ká wá pé kí wọ́n bá wa release àwọn tíṣà náà. Inú sinimá la ti ń wò ó. Inú kí ni mo ti láti ń wò ó? Inú sinimá, inú sinimá la ti ń wò ó. Báwọn òyìnbó ń gba ìkógun wọn padà, àwọn tán mú nígbèkùn, wọ́n release wọn díẹ̀díẹ̀. I can't wait to see it, how it goes. Gómìnà Ṣèyí Mákindé, ọlọ́lá jùlọ Bọ́lá Ahmed Tinubu, ọ̀rọ̀ délẹ̀ o. My own advice Ò ní pé tẹ́ ẹ bá fẹ́ fún wọn, ẹ tètè ṣe kánkán. Bọ́rọ̀ bá ti ń pẹ́ ńlẹ̀ sí máa ń gbọ́n sí ni n tá à ń sọ fún ẹ̀nà. Lo and behold, àwọn tó jiyàn kó possibly wọ́n lè má ní lọ́kàn láti béèrè tó nǹkan tí wọ́n ń béèrè nísìnyí, ṣùgbọ́n torí ipá àtètè wà proactive, àtètè gbégbèsè, àwọn tí wọ́n mọ̀ wọ́n ni wọ́n wá pè wọ́n, ni wọ́n wá lọ́ condition míì mọ́. Ẹ gbà bí mi Àkàndọ̀rọ̀ Awíkonko ṣe sọ, kì í ṣe pé ọgbọ́n wọn ló débẹ̀, kì í ṣe pé ọgbọ́n wọn ló débẹ̀, àwọn èèyàn kan ló rúná sí i. Ẹ béèrè nǹkan báyìí, ẹ fi lè náà mọ́, ẹ má ti gbà, ẹ má ti gbà lọ́wọ́, ẹ má ti gbà lọ́wọ́, ẹ fi lè kún, ẹ fi lè kún, ẹ fi lè kún. Ọlọ́run Elédùmarè ọba ń gbọ́. Èèyàn mélòó ló wá kọ́ ma tí wọ́n fi béèrè ₦1 billion? Ẹjá wo tó tún ràn wọ́n lọ́wọ́ o, ò ní pé wọ́n rí i pé ariwo ti pọ̀, sympathy ti pọ̀ fáwọn ọmọ yẹn, concern ti pọ̀ fáwọn ọmọ yẹn. Wọ́n wá wò ó pé no, hot cake lélẹ́yìí, eléyìí ju business àwọn tí ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ. No, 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 àwọn big fish ni, àwọn máa rí nǹkan ká ń bẹ̀ dáadáa. Ẹ má gbàgbé o, wọ́n ti pa olùkọ́ kan o, olùkọ́ méjì ló já láìsí, wọ́n pa kan kí wọ́n tó káwọn yẹn lọ. Wọ́n dù kan lọ́rùn àti ìrókò ẹ̀sìn wọn. Òye sì yé mi pé wọ́n ó ti rìn jìnnà síbi tí wọ́n pa sí. Ta ni ó bá wọn mọ̀lẹ́bí trace òkú yẹn padà? Ṣé wọ́n ò rí sin? Let's be suspicious of the Yoruba Sharia lawmakers. Ìjọkíjọ́ tẹ bá ti gba Sharia láàyè ńlẹ̀ Yorùbá, a child has died. Ah, ẹ má jẹ́ ń gbọ́ o, ọkọ ọmọ kankan má kú o, kí lè yún ọjẹ́ rúmọ̀ o. Ẹ má jẹ́ ń gbọ́ rárá rárá o pé ọmọ kankan kú o. Ẹ dákun torí Ọlọ́run o, kí lè yún ọjẹ́ rúmọ̀ kọ́ mọ́ jó òótọ́. Kò séyìí tó yẹ kó kú nínú àwọn ọmọ yẹn, kò séyìí tó yẹ kó kú nínú àwọn ọmọ yẹn. Ẹni tí yóò ròyìn ogun ò ní kú sójú ogun lágbára Ọlọ́run, àtàwọn tíṣà wọn tó kù. Wọ́n ń bọ̀ nílé láyọ̀ àtàláfíà, wọ́n bọ ikú lọ́wọ́ ni pẹ̀lú ògo Ọlọ́run, wọ́n padà wálé. So my own advice ò ní fún government láti gbé ìgbésẹ̀ ọ̀hún kankan. Wọ́n bá ti mọ̀ pé àwọn san, àwọn ó dáhùn ìbéèrè wọn. Ẹ má jẹ́ àṣẹ̀ṣẹ̀ gbépo yẹnu, ẹ má jẹ́ àṣẹ̀ṣẹ̀ nà án sílé ìgbìmọ̀ aṣòfin kankan rárá rárá o. Gómìnà ní kó lo discretion ẹ̀. Lẹ́yìn bàbá ti sin eléyìí, ẹ̀jẹ̀ á wá wà very very proactive. So mo ń gbọ́rọ̀ kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé ìrù ẹkùn tó lóye Sunday Adéyẹmọ Ìgbòho dá sílẹ̀, ìjọba àpapọ̀ ti buwọ́lù, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ò gbà. Ṣé èsì pé nǹkan ń ṣe gómìnà Ṣèyí Mákindé ńgbà náà? Ṣé èsì pé nǹkan ń ṣe ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́? Ẹ̀já sọ bẹ́ẹ̀. Ṣé èsì pé nǹkan ń ṣe ń sà torẹ́bọ kéékèèké nígbà láìkú là. Gbogbo tó bá ti sin òkèlè dẹ́kun ní jọ́bẹ̀, gbogbo tó bá ti lébi lọ ní jóúnjẹ, gbogbo tó bá ti rí ní ìsìn lásà lóògùn. Gbogbo ẹnikẹ́ni tó bá múra láti ràn wá lọ́wọ́ ńlá lò this time around. Àwọn gómìnà East, wọ́n ti ń ráwọ̀ èèyàn wọn lágbára o. Sophisticated nǹkan ìjà ni wọ́n ń rà lé wọn lọ́wọ́. They must not pay the money, right? Ọgbọ́n wo wá ní ká lò sà? The negotiation is bullshit. Daddy mi kan ní they must not pay the money. Ọgbọ́n wo wá ní ká dá sà? Ẹ pé àwọn nǹkan kan dùn sọ nígbà tí ọba ti sọmọ tí wàá ń bẹ̀. Ó dùn sọ, ó dùn sọ pé kán má sanwó.
There is possibility to record casualty because those children are not. N táwọn ọ̀dẹ̀fẹ́ náà ni àfẹ́ casualty, àdẹ̀fẹ́ injury. We don't want any casualty, we don't want any injury. No casualty, no injury. Ìkan wọn tó send sí mi nísìnyí o, security alert. Ẹ gbọ́ ẹ̀yin tẹ́ bá wà lágbègbè bẹ́ẹ̀ o. Òmùgbàwọ́jọ́ is a remote Ogun State village tucked within Ogun, Oyo and Osun State forests, and that axis stretching from Imoku, Atan, Odosimadegun is home to over 2,000 undocumented and highly dangerous herdsmen. In fact, they are lords of that jungle, living and breeding both man and animals inside the forest reserve. All the villagers are afraid of them, and whenever they graze their cassava farms, they dare not question these Fulani herdsmen. Someone who sneaked to this hideout said, and I quote, "I decided to trace them to their abode, which is about 3 kilometers deep inside the forest, and it is only accessible through a narrow one-lane footpath. What I saw there was like a big town with multiple colony of huts numbering over 100, while over 2,000 cows laid and lazing comfortable on over 3 hectares of shaded land." Kọ́lá Ọ̀dẹ́jàyí, Ìkọ́kọrẹ́ reporters. N tí wọ́n send sí mi ní ìsìn nù ní ìsìn náà mo rí o. Mo sì ní interest láti kà á torí mo rí security alert ń bẹ̀. Alright, irú eléyìí tẹ́ni send yìí, ẹ má bínú ẹ̀yin tẹ́ bá ń wò mí o. Èmi máa wà báyà sọ̀rọ̀ bá ti dọ̀rọ̀ Yorùbá o. Ntọ́ bá wọ ẹlẹ́nu ni kò fẹnu sọ o. Ọmọ Yorùbá lèmi o, Yorùbá nìkan ló sì kàn mí. Ẹni àmọ́rí ìbá kú làwọn tó kù, Ọlọ́run dáríjì mí o. Káwọn kíkàlùkù ọjà fún rẹ̀, jà fórí ààrẹ, jà fún rẹ̀ ló kù mọ́, kò sí jà fojo mọ́. So the end of hard work now, irú ẹni yìí tó trace wọn lọ yìí, tọmọ bíi tí wọ́n wà yìí, la bá kóra wa jọ yìí, la bá gbìyànjú yìí, la bá tọpa lọ yìí, la bá dáná yá wọn yìí, la bá lo hyperbole bí àṣà mi, ká má lo simile, ká má lo metaphor, ká má lo oxymoron, ká lo hyperbole. Oxymoron ni ká dèta ká mọ̀ pé ntọ́ ṣẹlẹ̀ nínú gbòòrè, ntọ́ bá ṣẹlẹ̀ níjù ká fi sínú jù. Ṣùgbọ́n dàbí ẹni pé omi àánú kan bẹ lójú ìran Yorùbá, omi àánú tí ó sì fìyà jẹ wá ni, omi àánú tí ń kẹ́ pàkúté lẹ̀ fún wa. Fẹ́rẹ́ àwọn olówó, Ọlọ́run ti sọ̀rùn lájẹná fún wọn. Ọmọ Ṣèyí Mákindé ò lè sí Nàìjíríà, bọ́ bá wà Nàìjíríà kò lè sí ibi tẹ́ẹ̀tì rí jí gbé ṣá. Ọmọ tèmi ní bẹ Nàìjíríà. Ìyá irú tí kò mọ́ rù sẹ́pẹ́ àti rù tí ọmọ wa ti ń rù sẹ́pẹ́ ń bo iṣẹ́ òní mọ́kọ láyà kọ́ mọ̀ràn mọ́, ó ti mú a, ó ti mọ́ ọmọ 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 látò máa gbàdúrà kọ́ lọ́mọ jì òmú. Ṣùgbọ́n lọ́tẹ̀ yìí ó ti mọ́ ọmọ, ó ti mú, ó ti mú a, ó ti mọ́ ọmọ, iṣẹ́ ti ràn wá, ó ti ràn ọmọ. So like I said, ṣe ní ká fáwọn ọmọ yẹn pẹ̀lú àwọn olùkọ́ wọn ṣètùtù ni.
Béèyàn bá fìyàn ṣe tutù, béèyàn bá fìyàn ṣe tutù, ewúrẹ́ tó bá da fánù là á sọ pé èyàn ò fi kó fá o. Àwọn ilé ọ̀dà fánù, àwọn ọmọ ẹ̀ ọ̀mọ kankan, mọ̀lẹ́bí wọn ò lẹ́sẹ̀ kankan, àwọn olùkọ́ wọn ò mọ nǹkan kan. Bàbá fìyàn ṣètùtù, ọmọ àwọn tí ń bẹ nípò ìjọba, ọmọ àwọn tó wà nígbọnnu security, àwọn lọ́ọ́ yá fi ṣètùtù lẹ̀ yìí. Kì í sọmọ tálíkà o, kì í sọmọ kọ̀làkọ̀ságbé, kì í sọmọ primary school teacher, nursery school teacher. Èèlò ń salary wọn? Èèlò ni wọ́n ń gbà? Kí ni salary wọn tó ṣe? Àkàndá ọ̀rọ̀ Awíkonko, ìbéèrè tí mo béèrè ẹ̀ tí ì dá mi lóhùn sẹ́. Èwo nínú tí wọ́n béèrè yìí, bọ́ bá jẹ́ lóòótọ́ ni kí Ṣèyí Mákindé ó ṣe ń bẹ̀? Ṣé kó fún ₦1 billion? Ní tí mo fẹ́ kẹ́yìn ọ̀jọ̀gbọ́n pè mí sí rèé o, ká lè ráwọn ọmọ yìí gbà láyọ̀ àtàláfíà. Sáwọn tí wọ́n wà lọ́dọ̀ wọn, ṣé wọ́n lè fi nǹkan ṣe wọ́n? Torí n tó mú wọn tí wọ́n fi sáré pàkánná àwọn olùkọ́ wọn, wọ́n fi léyìn ṣe sample ni o fún wa o, pé ká mọ́ rò pé tàwàdà làwọn bá wà o. N tó kó jìnnìjìnnì bẹ́ẹ̀ everybody náà rèé o. Àbá sì máa ṣe ní business as usual. Ṣé wọ́n lè fi nǹkan sàwọn ọmọ tó kù lọ́dọ̀ wọn pẹ̀lú àwọn olùkọ́ wọn? Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ṣé wọ́n lè dá wọn lẹ̀? Bàbá dá wọn lóhùn. Ẹlẹ́ẹ̀kẹta, sọ́nà míì wà tá a fi lè gbà wọ́n? Ẹlẹ́ẹ̀kẹrin, ṣé kí Ṣèyí Mákindé fún wọn ní ₦1 billion, kó ra Hilux méjì fún wọn? Àwọn onísùmọ̀mí tí ń bẹ ní ọgbà ẹ̀wọ̀n Lágòdì àtàbólóńgó, ṣé kó release wọn? Ìjọ wo ni wọ́n tó amend law táwọn kinní karambani sọ wípé kí wọ́n amend, tí wọ́n sáré pé preliminary, àwọn asòfin wọ́n sáré wọnú ilé ìgbìmọ̀ asòfin nísìn, wọ́n sáré amend ẹ̀, àbí wọn ó release àwọn èèyàn yìí kó tó di pa amend law? Mo mọ̀ pé tó bá jẹ́ pé lóòótọ́ ni o, wọ́n ó ti gbowó sọ́wọ́, wọ́n ó ti gba Hilux síbi tán ti fẹ́ gbà á. Ẹ ti tú àwọn ẹlẹ́wọ̀n tí wọ́n ní kẹ́ ẹ tú sílẹ̀, ẹ ti tú wọn lẹ̀. Ah! Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín ni o. Àwọn onísùnmọ̀mí péréte, àwọn tó lọ káwọn ọmọ yìí ò lè tó 20, wọ́n dẹ̀ da odidi more than 200 million people, wọ́n dẹ̀ ń dà wá láàmú. Thousands of security agents, wọ́n á forí gbárí káàkiri, wọn ò rọ́nà àbáyọ. Governor Ṣèyí Mákindé ò ní sùn. Bí ṣe ń pe commissioner of police ni wọ́n máa pe kinní kan, sọ́jà ni wọ́n máa pe kinní kan, navy. We are working round the clock, Your Excellency. Àwọn ò sùn, a lè sùn àlójú oorun. Mo rí atúntí ṣe lé, atúntí ṣe lé, atúntí ṣe lé, Your Excellency. Ah, mo jẹ́rìí Amẹ́ríkà, mo jẹ́rìí China, wọn ò ní rán àyàn kankan lọ. Dúró ni wọ́n rán lọ. Dúró tán bá sì rán lọ, ó lè gbẹ̀mí àwọn onísùnmọ̀mí yìí tí ò ní fi nǹkan kan sàwọn akẹ́kọ̀ọ́. Èèlò ni wọ́n ń ta tí wọ́n ń lò tí Nàìjíríà ò lè afford? À ń fẹ̀mí àwọn èèyàn takáìtì ńlẹ̀ yìí. So ọ̀rọ̀ rẹ o, ẹ̀yin bàbá àti màmá mi, kò wù mí kí n pẹ́ lórí ètò yìí. Ah. Kò wù mí kí n pẹ́ lórí ètò yìí. Nọ́mbà tí mo fẹ́ kẹ́ ẹ pè mí sí, +234. Ọ́ àwọn èèyàn ti ń pè mí gan. +234 904 851 9362, +234 904 851 9362. Hello, sir.
Ee, Awíkóńkó.
Yes, sir.
Ẹ ní sọ̀rọ̀ tán o.
Àmín o.
Ṣe rí, mi fẹ́ sọ̀rọ̀ mọ́ nípa ọ̀rọ̀ Nàìjà, but torí pé àwọn ọmọ yẹn ó ń fún mi ní concern.
Àwọn kéékèèké ni.
Ẹ ti sọ, ẹni tó bá jẹ́ pé Amẹ́ríkà àbí China ni, drone lásán náà máa send. Kò sí nǹkan tó máa ṣe àwọn ọmọ yẹn. Ẹ mú bọ́n ṣe ẹ̀rí bọ́n ṣe mú ọgbọ́n Ladin pẹ̀lú àwọn ọmọ yẹn. Wọ́n capture wọn. Now let us come to reality. Ṣe ti listen sí interview Fayose àti Sunday Igboho?
Rárá.
I took my time láti listen sí interview àwọn méjèèjì. Ṣe rí Ìgbòho, ó ní nígbà tí kinní yẹn ṣẹlẹ̀, ó lóun lọ bá Ṣèyí Mákindé pé ẹ jẹ́ kóun lọ fèsì àwọn people yìí. Ó ló sọ pé no, why? Federal government ti approve Ìrù Ẹkùn. Ṣèyí Mákindé ń sọ fún Ìgbòho yìí pé kò sí any security apparatus tó gbúdọ̀ operate without his consent, which means kò fẹ́ kó lọ. À ń tọ́ra wa ní náà. Ẹni tó sọ tó volunteer ara ẹ̀ pé òun fẹ́ lọ fèsì wọn sẹ̀, ó ní ìbáàjẹ́ bọ́ǹbù, ó ní kàn fìyẹn lẹ̀ fóun, ó lóun ò gbà kọ́bọ̀. What else do you want him to do?
Ìgbòho béèrè owó lọ́wọ́ ẹnìkankan.
Ó lóun ò béèrè. Ṣèyí Mákindé refused to allow Sunday Igboho to face these people.
Àdẹ̀mọ̀ bóyá àwọn ìjọba náà ni ó tún gbọ́wọ́ ọ̀hún sápò náà, àbí kò tí ì yé wa.
Ṣe rí gbogbo list tó ń sọ yẹn ẹ, wọ́n form ẹ̀ ni. Kò true. And tẹ bá listen sí gbogbo news tó wà ní Nàìjíríà ń sìn, out of 100, 90 fake ni.
Bẹ́ẹ̀ ni o, ntọ́ bá ti jábọ́ lórí social media, kéèyàn wádìí ẹ̀ dáadáa ni o.
Èyí wọ́n ṣe arrest bọ̀bọ̀ tó ẹni tó fake news ní Ogun State ń sìn, wọ́n ti arrest ẹ̀. Confirm pé wọ́n ti arrest ẹ̀. Àdúrà ni mo fẹ́ ṣe. Ṣé mo ti ń pariwo kínní fún over 4 years. Akérédolú nìkan ló listen. Lẹ́yìn ìgbà tí Akérédolú dẹ̀ ti kú, ẹ wo gbogbo South West governors, kò sí lè tó wà active. Gbogbo ọ̀nà ń dé fìlà tó ń lọ Àbújá. Àdúrà kan ni mo fẹ́ ṣe fún wọn ní gbogbo àwọn South West governor tó ń gba owó security allowance tó ń fi ṣe nǹkan kan, tó ń dẹ̀ aláwọ̀ kan kó àwọn ọmọ ọlọ́mọ lọ sínú igbó, tó bá bí gba ọmọ kò ní kù kan,
Vote. Àṣẹ.
tó máa gba mọ́tò ogun awó.
Àṣẹ, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, abiyamọ ìṣépè.
Màá sọ eléyìí tí mo wí àrò àrò mọ́.
Àṣẹ, àṣẹ, abiyamọ ìṣépè.
Ah, pé mo ṣe eléyìí o, gbogbo wọn ní kú sí ibi sáṣọ wọn wà.
Lágbára Ọlọ́run, eléyìí ń sátìn.
Ó ti tó time láti máa sọ̀kò pa àwọn governors South West yẹn now. Gbogbo eléyìí tán sì ń demonstrate, tán ń protest yẹn, erémọdé sì ni. Wọ́n wọ ọbẹ̀ kan, gbé wọn jáde, kán naked wọn, kán fẹ́ nìkan ṣe example. Ẹ̀ ń gbowó. Ṣé mọ̀ pé aṣíwájú kọ́kọ́ sọ kínní yẹn nígbà tí ọ̀rọ̀ yẹn kọ́kọ́ ṣẹlẹ̀? Ó ní Ṣèyí Mákindé should answer that question. Owó tó gbà, billions of naira every month, ilẹ̀ fi ń ṣe? Sunday Igboho ṣe sọ pé òun ò gbowó. Fáyọ̀ṣe mọ nǹkan tó rí kó tó dìbò sọ̀rọ̀ jáde náà. Go and listen to like interview. Wọ́n rò pé èèyàn, wọ́n rò pé orí ẹ̀ ò pé ni. In every rumour there must be element of truth.
Fáyọ̀sé ò tiẹ̀ wá lè sọ̀rọ̀ kó jẹ́ pé irọ́ ni ó pa.
Ṣe rí ọ̀rọ̀ Fáyọ̀ṣe àti Sunday Igboho, mo dì mú sọ́wọ́ sọ ló jẹ́ kí pé if not mi ìfẹ́ pè mọ́, torí ó ti sún mi, ó ti ń fún mi gan ní depression bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, torí ó sún mi, torí mi ìmọ̀ ibi tí à ń lọ mọ́.
Kò yé èèyàn mọ́ o.
Ṣèyí Mákindé should be held responsible for what is happening in Oyo State. Kó ṣàlàyé ibi tó ń kówó sí.
Reason tí ò fi allow Sunday Igboho láti face àwọn people yẹn, nígbà tí Sunday Igboho lọ bá pé mo fẹ́ face wọn sẹ̀, ó tún sọ categorically pé ó ní ṣèbí wọ́n yin bomb, ó ní kán fi yẹn lẹ̀ fóun. Lóka ibi tá a bára wa nìyẹn. Kí ló dé tí ò allow Ìgbòho? Ṣé Ìgbòho béèrè owó lọ́wọ́ ẹ̀ ni?
Kò yé mi o.
Gbogbo gómìnà South West pátá wọn ní kú síbi táṣọ wọn wà.
Àmín, àmín, àṣẹ.
Gbọ́kọ́lé ogun awó.
Àmín. Àṣẹ.
Wọ́n ra mọ́tò 600 dànù, wọ́n bí gba ọmọ kò ní kù kan.
Àmín, àṣẹ, àmín, àṣẹ, àmín, àṣẹ. Ọmọ wọn ó kù dáadáa, daddy. Ó dàbọ̀ sá. Yes. Lágbára Ọlọ́run, nǹkan kò ní sọ ọmọ yín o, nǹkan kò ní sọ ọmọ gbogbo wọn lágbára Ọlọ́run. Ṣùgbọ́n àwọn gangan wọn ò ní kú síbi táṣọ wọn wà lágbára Ọlọ́run. Gbọ́n kọ́lé ogún kò lè wó ilé wọn solid burúkú burúkú, àwọn tán rówó kọ́lé. Daddy, ẹ má jẹ́ ká lọ bẹ̀ mọ́ jàre. And ilé wọn solid ju nǹkan mi lọ. Hello. Ilé wọn solid ju nǹkan mi lọ. Hello sir. Hello.
Hello, bàbá.
Mo ti wà pẹ̀lú yín, mo ti wà pẹ̀lú yín.
Ah, ẹ máa kálẹ́ o.
Ẹ káalẹ́ sà o.
Ṣe rí ọ̀rọ̀ yìí?
Bẹ́ẹ̀ ni.
Ó bu sósì ní lẹ́nu, ó buyọ̀ sí.
Iṣu ò ṣe é pọ́n láì yóò ṣe é tú dànù.
Iyọ̀ ṣe mí ní pé ẹni ìjà ọba ló máa ń pèrè ẹ̀ lọ́kùnrin. Kò sí ẹ̀sọ́ kankan lánàá.
Ẹni ìjà ọba. Bẹ́ẹ̀ ni, ok.
Ẹ sọ yìí pé ìyẹn dẹ́ lọ mọ́ mi lórí nsìn yìí pé kò sí nǹkan tí èèyàn fẹ́ ṣe, ipe tí ẹnìkan bá ṣagídí tó wọ gbórí yẹn lọ, ipò ẹni yẹn náà máa blame tọ́wọ́ people yẹn bá pa àwọn ọmọ yẹn, which is true.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n á ní àṣẹ nígbà tí kò sọmọ tiẹ̀ ń bẹ̀ kò ṣe ní ṣagídí. Ṣùgbọ́n máa tó sọ̀rọ̀ tó ń sìn yìí, máa yẹn sọ the same, because èmi wo the same program tí máa yẹn wo interview Chief Sunday Igboho. Bàbá yẹn ní òun ò wá láti gbowó lọ́wọ́ anybody.
Ọmọ Ìgbòho kan kò dẹ̀ sí Nàìjíríà, ọmọ Sunday Ìgbòho kan kò sí Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni, ó sọ bẹ́ẹ̀.
Ọmọ ẹ̀kan kò sí Nàìjíríà.
Ó ní sọ fẹ́ lọ, ó ní ta ni ẹni tí ó lè sọ pé ó fẹ́ jí òun gbé? Ó ní kò sẹ́ni tó lè lóun fẹ́ jí òun gbé. Ó ní ṣé wọ́n fẹ́ lọ jẹ́ ọmọ òun gbé ní Canada ni àbọ̀ fẹ́ lọ gbọ́ ọmọ òun gbé ní Germany?
Ní Germany. Láéláé.
Ó ní kò sẹ́ni tó lè jẹ́ òun gbé. Ó lóun dẹ̀ sọ, ó ní pẹ̀lú àwọn ẹgbẹ́ òun tó wà, àwọn volunteer, ó ní but governor sọ pé no. Kí ni reason tí governor sọ pé no?
Kí gómìnà lè bá a dààmú ni.
Kí ni reason tó fi sọ pé no?
Kí gómìnà lè bá a fòró ni.
Ẹ máa sọ kinní kan. Ṣé mọ̀ pé lánàá ní Àkúrẹ́,
Bẹ́ẹ̀ ni.
gbogbo èèyàn lọ sá school.
Ah, lọ́sùn náà sẹ́ẹ̀, láti bí ìjẹta lọ́sùn State, àwọn ọmọ wa sá kúrò ní school.
Wọ́n sá school.
Bẹ́ẹ̀ ni.
Pé wọ́n kàn gbọ́ information, wọ́n sá school.
Bẹ́ẹ̀ ni mo sọ. Bóyá ìṣẹ̀lẹ̀ ń bíbá yìí nìyẹn.
Kò tó rò rí, kò tó rònú. The only governor, like that man said, the previous caller said, òun ni Àkúté ẹ, kí orúkọ ẹ̀?
Àkẹ́tì.
Mánu Àkẹ́tì.
Bẹ́ẹ̀ni.
Mánu Ondo State yẹn.
Bẹ́ẹ̀ ni, òun náà ló dá Àmọ̀tẹ́kùn kalẹ̀.
Akérèdọ́lù.
Bẹ́ẹ̀ ni, òun ló jẹ́ kán sí Àmọ̀tẹ́kùn kalẹ̀. Àwọn tó kù already rárá.
They don't ready, they don't care.
Ẹni ìyá ni wọ́n bí àgbọn bẹ̀rẹ̀.
Àlànà yẹn, nígbà tẹ sọ ti ọ̀rọ̀ tó sọ, ẹ sọ tọ̀rọ̀ àbúrò mínísítà tó ń mú, Adélábù tó ń mú, tọ́wọ́ àwọn kan wá sọ pé kí àwọn community citizen kan máa kan rest of mind, kan máa ṣe kiri. What the fuck did he think anybody care about them?
Ń bo láti kí àtẹ́tẹ́lẹ̀.
Wọ́n ta lóró pé ó fẹ́ jà nítorí tàwọn? And these people, they are so crazy. Ọlọ́wọ́n ọbẹ̀ Èdùmàrè gbọ́. Wọ́n ti ọ̀rọ̀ ìpọ́n sọra wọn dọ́lọ́run. And díẹ̀díẹ̀ òun lọ́lọ́run á máa mú wọn.
Àmín o.
Ta ló rò pé níwọ ìwọ tó jẹ́ pé wọ́n fi ẹ́ jẹ oyè, o ò lè gbẹ́dìyẹ, kò sí iná, kò sómi, kò sí kankan, tó wá rò pé ẹnìkan fẹ́ kíá nípa àbúrò ẹ̀, wọ́n má àbúrò ẹ̀. What the fuck care about ẹ̀? Má bínú já ẹ̀. Ta ló kì í àbúrò ẹ̀? So nípa tàwọn ọmọ yẹn, kò sí ní téèyàn fẹ́ ṣe o.
A máa wá bá ṣe fẹ́ ṣe náà ni. Ọlọ́run máa fún wa lọ́gbọ́n, ìmọ̀ àtòyè láti lè fi ṣe.
Àmín.
Number one, àwọn náà máa negotiate pẹ̀lú, ẹ máa bargain pẹ̀lú wọn ni. Ṣùgbọ́n báǹkì kan náà fẹ́ lọ sanwó yẹn sí. Ṣùgbọ́n ẹnìkan ló fẹ́ gbowó yẹn. Ṣe rí, ó dìgbà tó bá bẹ̀rẹ̀ sí í mú gbogbo àwọn ẹlẹ́nu ṣọ́ṣọ́ láti ayé Goodluck Jonathan, gbogbo àwọn tó mọ̀ ń pa ẹ, gbogbo nonsense yẹn títí dìsìn yẹn, tí wọn ò bá mú wọn. Ìmọ̀ọ́mù Sokoto àbí kìnnì kan Gumi, tí wọn ò bá mú, àti gbogbo àwọn gómìnà oríṣiríṣi, ex-governor ti Kano tó ti àwọn DSS ọ̀ ẹnìkan ti tì mọ́lé ńsìn ibi ìyá ẹ̀ Nafiu Rufai or whatever his name is, tí wọn ò bá mú wọn, gbogbo ọmọ yẹn kọ́ lọ kó wọn kọ́kọ́kọ́ fi wọ́n ṣe example. Wọ́n fi àwọn kan tó ti mú for the past 2 ayé Buhari, ex-president Buhari sìn gbà yẹn tó mú àwọn yẹn, wọ́n ṣe ìdájọ́ wọn tó ń sìn yìí ni wọ́n dẹ̀ sentence wọn by hanging. Now, publicly la fẹ́ kọ́, ẹ má hang, ẹ má ẹ lọ kàn yín wọn ságbà. No hang pub kìíní kan tẹ bá dẹ̀ fẹ́ ṣe public hanging, we can do it. Ẹgbẹ́ gallows síta, kẹ yẹkùn mọ́ wọn lọ́rùn. An eye for an eye, ẹ jẹ́ ká ṣe mẹ́. Bàbá wí kankan, ẹ wo.
God bless you, baba.
Ẹ rí kí ó wà very saddened.
Honestly.
Ọlọ́run gbọ́, láti ìjọ́ tí kìíní ti bẹ̀rẹ̀ ni mo ti ń wo gbogbo appearance yín, mo dẹ̀ rí pé you are not happy.
Kò sí bẹ́ẹ̀ yẹn ṣe fẹ́ wà happy.
The first day mo rí pé ẹ fẹ́ wá emotional. E get to a point tó jẹ́ pé mo kàn sọ fúnra mi pé ẹ wo kí ọ̀rọ̀ ìlú yìí kọ́lọ́ọ̀ máa ṣọ wà ní ọ̀rọ̀ wa ti kúrò pé kìíní kọ́ wà allow everybody kó máa gbébọn.
Ọlọ́run.
Because nílùú bí tá a wà yìí, olè tó fẹ́ wá kanlẹ̀kùn mi, á fura.
Yóò múra o.
Ok, ilé tóun fẹ́ lọ wọ̀ yìí, ṣé òun mọ nǹkan tóun fẹ́ bá ń bẹ̀?
Bẹ́ẹ̀ ni, ṣé n tó wà lọ́wọ́ ẹni tó ń fẹ́ bá ń lé sótó tọwọ́ àbójú tọwọ́ òun lọ.
Ṣó tó bẹ́ẹ̀ ni, o mọ tó fẹ́ bá ń bẹ̀. Nínú káà gan, o mọ tó fẹ́ bá ń bẹ̀.
Honestly.
Tó ló fẹ́ hijack káà mi, o mọ tó fẹ́ bá nu káà mi. Àwọn kan ń gbé AK, wọ́n fi ń dẹran kiri, ṣùgbọ́n àwọn kan ò lè gbé dání sínú ilé wọn kan fi protect ara wọn. Irú òfin wèrè wo nìyẹn?
Kò yé mi rárá.
Lófin 12 ní Nàìjíríà.
Òfin tá a ní pọ̀, òfin tá a ní Nàìjíríà pọ̀.
Ìkan fọ́wọn Fúlàní, ìkan fọ́wọn olówó Yorùbá, Yorùbá.
ìkan fáwọn tálíkà.
Ìkan tẹ́ máa ń ṣe ilé ayé nìyẹn.
Ìkan fáwọn mùsùlùmí.
Ẹ jẹ́ ìkan fáwọn mùsùlùmí, ìkan fáwọn onígbàgbọ́, ìkan fáwọn àwọn oníṣẹ̀ṣe ò tiẹ̀ lófin kankan fáwọn yẹn lófin. Òfin ò ká, òfin ò gbé sọ́dọ̀ àwọn yẹn. Ṣé ilé ayé nìyẹn? Ẹ padà wá dé, ẹ wá ń sọ pé fẹ́ kan tó amend law. Law wo ló fẹ́ amend?
Eléyìí ti ẹ̀ rọrùn.
A lè bá wọn ṣàgídí.
Eléyìí rọrùn o, amend law nígbà tá a bá sì gbà tá a gbà tán, á sì tún amend ẹ̀ padà.
Àdé tó cancel amend
Àbí náà o. Amendment ṣe wá nira.
Kí governor ṣe kó tiẹ̀ sọ pé òkè ẹnu ń kùn ún jù. Ah, olóyè Sunday Igboho, wo, mo fún ẹ láṣẹ, lọ ṣe gbogbo nǹkan tágbára ẹ bá ká.
Wàláì, kò ní lè ṣe bẹ́ẹ̀ nísìnyí. Wọ́n parí negotiation lè tán bá a lọ yìí ná.
Níbo ni 1 billion fẹ́ ná wọlé sí? Oníkàlùkù àgbàṣíà lórí ọ̀wọ́n ọmọ ọlọ́mọ.
Lágbára ọ̀hún. Yóò tó wọ́n pín.
Ọmọ ọdún 2 máa wà nú ọmọ yìí.
Ọmọ ọdún 4.
Ọmọ ọdún 4 máa wà nú ọmọ yìí.
6, 8, bọ́n ṣe kún wọn nù.
Àwọn obìnrin máa kúnnú, àwọn ọmọ gbogbo obìnrin kéékèèké máa wà nú ọmọ yìí. Bàbá mi kókó.
Bàbá, God bless you, sir.
Ọlọ́run á lọ́ra ẹ̀mí yín o.
Àmín sir, God bless you, sir.
Ẹ kú ètò.
Yes, mi ní Ó dàárọ̀ sir, yes sir.
Thank you very much o. Àmín sir, àtẹ̀yìn náà ó dàárọ̀.
Yes sir.
Well, kò sí nǹkan tá a fẹ́ sọ o náà ju pé any negotiation tí gọ́ọ̀mẹ̀ntì bá ń ṣe pẹ̀lú wọn, kí wọ́n hasten ẹ̀. Yorùbá ní bàbá ti ń pẹ́ lórí míkímí, esin kéesin máa ń bàyàn ń bẹ̀. So the earlier the better. Tí wọ́n bá ètè gbé ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé, wọ́n bá ètè gbé ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé, ajá ò ní kó alọ́mọ lọ o, àṣà ayé ìrèrè ayé ò ní kó alọ́mọ lọ o, àánú Olódùmarè ò ní fẹ́ nìkan wá sílẹ̀ o.